أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, atọrọká àti gẹ̀fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wal yawm insha Allah bi qudratihi ta'ala sanatakallamu an surati an-Nasr. Suratu Nasr ní adé lónìí nípa tafsiri tí a máa ń ṣe fún ara wa. Suratu Nasr yìí madaniya ni, Madina ló ti sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bittifaqil mufassirin. Gbogbo àwọn mufassir wá pátá yányán, gbogbo àwọn àfọ́ ní tafsir ni wọ́n sọ wípé súrọ̀ yìí o, Madina ló ti sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad. Ọlọ́run wọ́n pe súrọ̀ yìí Suratu Nasr torí pé Ọlọ́run bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú kíni? Pẹ̀lú kẹ́límà yìí. Ọlọ́run ní idha jaa nasrullahi wal fathu. So alfatihu tí ń bẹ́ mi súrọ̀ yìí, ayé alfatihu al-akbar. So ọjọ́ tí Ọlọ́run ṣe fatihu náà ní fatihu Mẹ́kà, jọ́ tọ́lọ́run ṣe kíni, tọ́lọ́run ṣe fatihu Mẹ́kà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Nínú àwọn nǹkan tí súrọ̀ yìí tó kó sínú, òun náà ní pé ó sọ̀rọ̀ nípa fatihu Mẹ́kà gẹ́gẹ́ bá a ti sọ, tọ́lọ́ ní idha jaa nasrullahi wal fathu. Bákan náà nínú súrọ̀ yìí, nínú nǹkan tó sọ fún wa, intisaru nàbí sallallahu alaihi wasallam ala al-mushrikin. Ọlọ́run ní kànábì máa retí àwọn pé àwọn mùṣìríkí o, ó ṣe kí ni, wọ́n ń bọ̀, àwọn tí ó ṣe kí ni, àwọn tí ó padà gba Islam nínú wọn. Wà intisharu Islam. So pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ó ràn àwọn, Ọlọ́run ó ràn Ànábì Muhammad sallam, Ọlọ́run ó ràn sí lórí àwọn kí ni, lórí àwọn mùṣìríkí Mẹ́kà. So intisaru nabiyyi sallallahu alaihi wasallam ala mushrikin. So bọ́lọ́run ọba tó dá ní Muhammad sallallahu alaihi wasallam tó sì ránṣẹ́, Ọlọ́run ó ránṣẹ́ lórí àwọn kìnnì, lórí àwọn kèfèrí Mẹ́kà. Bákan náà nínú àwọn nǹkan tí sura tó tó kó sínú, ó ní intisaru Islam fi àríjáhi jaziratil arabiyya. Tọ́lọ́run sọ fún Ànábì yìí pé Islam ó sì kíni, Islam ó padà fọ́n káàkiri gbogbo ilẹ̀ Lárúbáwá pátá yányán àti gbogbo àwọn agbègbè rẹ̀. Bákan náà inhisaru dhulmatu shirki wal wathaniya, Ọlọ́run tó ń fi rinlẹ̀ nínú kíni, nínú súra yìí pé gbogbo nǹkan tí wọ́n ń pè ní ẹbọ àti ìmáṣe òòṣà, gbogbo ẹ̀ pátá òní yóò padà sí kíni, òní yóò padà tán nílùú ní Kaaba. Bákan náà nínú nǹkan tọ́lọ́run tó ń sọ fáànàbì nínú súrọ̀ yìí, òun náà ni pé al-ikhbaru bidunuwi ajali nàbí sallallahu alaihi wasallam. Ọlọ́run tó ń jẹ́ kí ànábì òun mọ̀ nínú súrọ̀ yìí pé tá a bá ti ṣe gbogbo kí ìfọ̀ tá a rán ṣe táwọn èèyàn ń wọnú Islam, so Ọlọ́run tó ń sọ fún yìí pé àsìkò wa ànábì ṣe kí ni, ó ti tó, tó ṣe pé iṣẹ́ tá a ṣe, tá a ní kó o ṣe, so ó ti pé náà lọ, kó o mọ àsìkò rẹ ti tó, tó ṣe kí ni, tó wà sọ́dọ̀ àwọn Ọlọ́run ọba. Nítorí rẹ̀ Ọlọ́run pa ànábì láṣẹ bí tasbihi rabbihi, pé kọ́ máa ṣe kíni, pé kó máa ṣe subhanallah, kó máa dún, kó máa ṣe kíni, walhamdulillah, wastikfar. Nígbà tó lọ́wọ́ sọ pé wasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Bákan náà ọlá tí ń bẹ nínú súrọ̀ yìí, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àdìsí nínú Sunanu Tirimizi, nínú àdìsí yẹn pé Anas ibn Maliki tó gbà wá, ó ní súrà yìí ó ṣe déédéé kí ni, ó lè gé bí rúbọ al-Qur'an, bí ìgbà tí yẹn ṣe kí ni, tí yẹn dá al-Qur'an sọ́nà mẹ́rin. So ó ní súrà yìí ó ṣe déédéé rẹ̀. Bákan náà Abdullahi ibn Abbas, òun náà ṣe kí, òun náà sọ̀rọ̀ yìí pé idha jaa nasrullahi wal fathu, yìí pé ọ̀rọ̀ tọ́lọ́n sọ yìí pé idha jaa nasrullahi wal fathu yìí, nígbà tí Ọlọ́run, tí ìránṣẹ́ Ọlọ́run ọba tó bá dé, wal fathu yẹn òní fatihu Mẹ́kà, nígbà tọ́lọ́run ṣe kí ni, tọ́lọ́run padà gba Mẹ́kà, tó padà gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti kí ni, àti àwọn mùsùlùmí. Fàárọ̀fà annahu liwada. So nínú súrà yìí lọ́la níbi tí mọ̀ yí pé tọ́ òun ti ń ṣe kí ni, òun ti ń dágbére fún ayé. Dáṣọ àtọ́lọ́mù sọ yí pé kò yá ajẹ́ tí ó ṣe kí ni, tí ó máa dúpẹ́ fọ́lọ́run ọba rẹ̀. Fasabbih bihamdi rabbika wastaghfirhu. Bákan náà kó máa ṣe kí ni, kó máa ṣe istighfaru tó pọ̀ fọ́lọ́run ọba rẹ̀. Sábàbí súrà yìí, gẹ́gẹ́ bí Imam Bukhari bó ṣe gbà wá nínú Sunanu Sahihu wọn, so ani Ibn Abbas, so àdìsí wa ṣe pé tọ̀ríkù Abdullahi ibn Abbas náà fi gbà wá. Abdullahi ibn Abbas ó ní kánà Umar ibn Khattab radiyallahu anhu yudkhiluni ma'a mashayikh Badrin. Abdullahi ibn Abbas ó ní.
Umar ibn Khattab ìmọ̀ sí kíni, ìmọ̀ ń kó mi pọ̀ mọ́ àwọn kíni, àwọn àgbààgbà, àwọn àgbà fún àwọn àgbà sàhábẹ́ tí ṣe bí wọ́n ṣe kíni, tí wọ́n jọ jẹ bá jọ ja ogun Bádìrì. Fakana ba'duhum wajada fi nafsihi. Kódà yìí ń bẹ nínú wọn tí ṣe yí gbé tí Umar ibn Khattab tó bá ti kó mi mọ́ wọn báyìí, ó máa ń rí pé kí wá lórí ẹgbẹ́ Umar ibn Khattab yẹn pé ọmọ kékeré yìí ní wá sí kíni ní Umar ibn Khattab wá fi wá ń dà wá pọ̀ mọ́. Abdullahi ibn Abbas wá ní fada'ahum dhata yawmi. Ó ní Umar ibn Khattab ó wá pe àwọn àgbààgbà tí wọ́n jagun Bádìrì, ó wá pè wọ́n jọ kan nínú àwọn àgbààgbà nínú àwọn sahaba Nabi sallallahu alaihi wasallam. Fadkhalani ma'ahum. Abdullahi ibn Abbas ó ní Umar ibn Khattab wá sí kíni, ó wá sí kíni, ó wá tì mí sáàrin wọn, ó fi mí sáàrin wọn. Nígbà tó wá sọ, faqala Umar wá sọ pé ma taquluna fi qawli Allahi azza wa jalla idha jaa nasrullahi wal fathu. Umar ibn Khattab wọ́n ń béèrè lọ́wọ́ àwọn gbogbo àwọn àgbààgbà Bádìrì pé kí lẹ fẹ́ sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run Ọba tọ́lọ́ sọ pé idha jaa nasrullahi wal fathu, kí ni tafsir rẹ̀, kí ni ìtumọ̀ àyà yìí? Faqala ba'duhum, awárí nínú àpáka wọn ti sọ pé amarna an nahmidallaha wa nastaghfirahu idha nasarna wa fataha alayna. Apá kan nínú àwọn àgbààgbà Bádìrì, àwọn sàhábé tó yẹ pé wọ́n jẹ ogun Bádìrì, wọ́n sọ yìí pé ìtọ́lọ̀ ń sọ fún ànábì ń bẹ̀ yẹn, ìtọ́lọ̀ ń sọ fún wa ni pé ká jẹ́ tí ó máa dúpẹ́ fọlọ́run bá, ká sì máa ṣe istikfar lẹ́yìn nígbà tọ́lọ̀ bá ṣe kíni tọ́gbọ́n tó ti ràn wá ṣe, tó sì ṣe kíni, tó sì ṣe fatihu Mẹ́kà. Wasakata ba'duhum. Abdullahi ibn Abbas ó ní apá kan nínú àwọn sàhábé jẹ́ àwọn àgbààgbà yìí, àwọn kan wá dákẹ́, walam yaqul shay, àwọn sọ kẹ́kẹ́. Faqala li Abdullahi ibn Abbas ó ní Umar ibn Khattab wá sọ fún mi pé akadaka takulu ya Ibn Abbas, ṣé bí àwọn èyí bí wọ́n ṣe wí, ṣé bẹ́ẹ̀ náà ni ìwọ Abdullahi ibn Abbas náà fẹ́ wí? Fakulitu la. Abdullahi ibn Abbas ó ní sọ pé, ó wá sọ pé la, kìí ṣe rárá o. Umar ibn Khattab wá sọ pé ma taqulu, ẹ̀hẹ́, kí ló fẹ́ sọ nípa àyà yìí? Abdullahi ibn Abbas ó wá sọ pé fakulitu huwa ajalu Rasulullah sallallahu alaihi wasallam, huwa ajalu Rasulillah sallallahu alaihi wasallam, a'lamuhu Allahu lahu. Abdullahi ibn Abbas ó ní mo wá sọ yí pé àyà yìí pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run sọ àsìkò pé àsìkò ànábì ti tó ni, Ọlọ́run ọba ó fẹ́ fi mọ̀ yí pé àsìkò rẹ̀ ó ṣe kí ni, ó ti tó. Faqala, ó wá sọ pé kọ́ọ̀lá wá pé Ọlọ́run sọ pé idha jaa nasrullahi wal fatihu. So pé nígbà tó Ọlọ́run sọ pé idha jaa nasrullahi wal fatihu, pé Ọlọ́run sọ fún un pé tó tí ìrẹsì Ọlọ́run ọba wà nẹ́bì tó bá ti dé o, tí ìrẹsì Ọlọ́run bá ti dé, wal fatihu, táwọn Ọlọ́run bá sáà ti sí fatihu Mẹ́kà fún wa. Abdullahi ibn Abbas ó ní fadhalika alamatu ajalik, ó ní yìí ní jẹ́ yí pé àsìkò tí wà nẹ́bì tó lò láyé ó ti ṣe kí ni, ó ti súnmọ́. Ọlọ́wọ́ ní fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Tó bá ti wá rí bẹ́ẹ̀, sabbih bihamdi rabbika, wá jẹ́ tí ó máa sàfọ̀mọ́ fọlọ́wọ́ rẹ̀, máa ṣe subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar, wastaghfirhu, kó o sì máa wá foríjì, innahu kana tawwaba, torí pé Ọlọ́wọ́ ọba tí máa gba àforíjì ẹ̀ tó bá wá foríjì lọ sọ́dọ̀ rẹ̀ ni. Abdullahi ibn Abbas ó ní faqala Umar ibn Khattab, Umar ibn Khattab wá sọ pé la a'lamu minha illa ma taqulu, ó ní ìmọ̀ pẹ̀lú nǹkan tó sọ yìí ó, ìmọ̀ kankan pẹ̀lú àyà yìí àfi tí kìíní, àfi tí wọ Abdullahi ibn Abbas tó sì kìíní tó sọ yìí. So Abdullahi ibn Abbas lójó yé wa sábàbù nùzúlù yìí, àyà yìí, látara yìí pé gbogbo àwọn àgbàlagbà nínú àwọn sàhábà Ànábì sallallahu alaihi wasallam bí wọ́n ṣe wà ń kalẹ̀ tó, so Abdullahi ibn Abbas ló ṣe kíni, ló padà ṣàlàyé àyà yìí fún wọn. Ló fi sọ yìí pé Abdullahi ibn Abbas ó ní ra'isul mufassirina fi Mẹ́kà ba'da Rasulillahi sallallahu alaihi wasallam. Lẹ́yìn ìgbà tá Ànábì tó ṣe kíni, tó papòdà tán, iṣẹ́ tá Abdullahi ibn Abbas ń ṣe ó náà ní pé Abdullahi ibn Abbas ń ṣàlàyé tafsir fún àwọn èèyàn nílùú Mẹ́kà. Dáṣọ àti ṣe yí pé a'lamu nasi bi tafsir, àwọn tí wọ́n mọ tafsir jù, àwọn ní kíni, àwọn ní àwọn ahlu Mẹ́kà. So ibẹ̀lẹ́ ti máa rí Mujahid bunu Jubair àwọn bunu Jubur, so Mẹ́kà ni Qatada, gbogbo àwọn ọmọ ké Abdullahi ibn Abbas lẹ́yìn wípé gbogbo wọn lẹ́sẹ̀ kíni, ìní tafsir ó ṣe kíni, ìní tafsir má tafsir ó yé wọn. Àwọn afáwà sọ yìí pé àsìkò tí àyà yìí wá sọ̀kalẹ̀, Suratu Nasru yìí, àsìkò tó sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad, àwọn afáà ní ọ̀nà méjì ni.
Àkọ́kọ́ ni pé ó sọ pé fatihu Mẹ́kà, àsìkò ìgbà tọ́lọ́run fẹ́ ṣe fatihu Mẹ́kà fún ànábì ni. Èyí sì ń jẹ́ ní ọjọ́ ní ọdún kẹjọ, ó jẹ́ ní oṣù Ramadan. So wọ́n àwọn àfọ wọn ní wà nasalati àti súrọ̀ wípé súrọ̀ yìí ní kíni, súrọ̀ yìí wá sọ̀kalẹ̀. So àwọn afá sọ yìí pé lẹ́yìn ìgbà tí súrọ̀ yìí tó wá sọ̀kalẹ̀ tán, aṣa rasulu bada nuzuli azi súrọ̀ 70 yawman, ànábì wá lò odidi kíni, odidi 70 days ìlànà bí wá lò títí tó fi ṣe kíni, lẹ́yìn ìgbà tí àyà yìí tó ṣe kíni, tára yìí sọ̀kalẹ̀ tán. Wàtúhù fíyà fi Rabi'il awwal sanna ashar. So anabi fi wá padò ní, anabi fi wá papòdà ní kíni, ní oṣù Rabi'il awwal ní kíni, ní ọdún kẹwàá. So that's why ṣe yí pé nínú súrọ̀ yìí, nínú ọkọ̀ tó máa ń pè súrọ̀ yìí, wọ́n máa ń pè ní súrọ̀ tàwdí. Nínú ọkọ̀ tí súrọ̀ tó Nasiru yìí ti ń jẹ́ kíni, ń jẹ́ súrọ̀ àtàwdí. Ọ̀rọ̀ kejì táwọn àfáà sọ nípa àsìkò tí súrọ̀ yìí tó sọ̀kalẹ̀, ó ní pé anahadi súrọ̀ nazala qabla fati Mẹ́kà. Àwọn kan sọ wípé ṣáájú kí wọ́n tó ṣe fati Mẹ́kà ni ló ṣe kìíní, ló sọ̀kalẹ̀. Wa huwa wa'dun li rasulillahi sallallahu alaihi wasallam. Wọ́n ní Ọlọ́run mi ṣe kíni, ń ṣàdéhùn ìkẹ́ rẹ̀. Àwọn àfọ́ ní tafsir àbí àwọn àfọ́ ní mímọ̀, tó bá sọ pé wa'dun, ó ń jẹ́ ìkẹ́, ṣùgbọ́n tó bá sọ pé wa'idun, ń ṣe kíni, ń túmọ̀ ìyà nìyẹn. So wa huwa wa'dun, àyà yìí ń jẹ́ ìkẹ́ li rasulillahi sallallahu alaihi wasallam, fún ànábì wa Muhammad, an yansurahu ala ahli Mẹ́kà, ikú Ọlọ́run ọba tó dá ànábì tó sì rán ànábì ń ṣe, yóò rán sí lórí kíni, lórí àwọn ará Mẹ́kà. Wa an yaftaha alayhi, Ọlọ́run sì ṣe kíni, Ọlọ́run sì gbààyè fún, yóò ṣe fatihu Mẹ́kà fún, Ọlọ́run sì ràn lọ́wọ́. That's why pé inú Suratul Qasas, tá a bá padà sínú Suratul Qasas, Ọlọ́run sọ fún ànábì pé innal ladhi farada alayka al-Qur'ana laradduka ila ma'ad. Qira'a Ibn Kathir al-Makki, innal ladhi farada alayka al-Qur'ana laradduka ila ma'ad. So nínú Suratu Nasru, Ọlọ́run ní idha jaa nasrullahi wal fatihu. So àwọn àfọ́ ní tafsir wọ́n sọ yí pé Ọlọ́run sọ àyà yìí kalẹ̀ nígbà tí yí pé ṣáájú kíkíni ká tó ṣe kọ́bílà fatihu Mẹ́kà ni. So pé Ọlọ́run fi ń ṣàdéhùn fún ànábì pé Ọlọ́run ó ràn lọ́wọ́, yóò ṣe kíni, yóò ṣe fatihu Mẹ́kà fún. So lórí ọ̀rọ̀ tí àwọn àfáà sọ yìí, so ọ̀rọ̀ méjèèjì táwọn àfáà sọ yìí, èyí tó nílẹ̀ náà ni pé Ọlọ́run fi rinlẹ̀ bí fati Mẹ́kà. Ọlọ́run sọ fún ànábì pé òun ṣe fati Mẹ́kà fún kọ́bílà òkú ìhí, ṣáájú kó tó ṣe kíni, káṣù kó tó ṣẹlẹ̀. So wàhádà min àlámì nubuwà. So eléyìí ó tún jẹ́ yí pé ànábì Muhammad sallallahu, Ọlọ́run tó fi ń yí pé ó tún fi rinlẹ̀ fún pé kíni, òjíṣẹ́ Ọlọ́run bá ní. So wàlíkọ́ọ̀lù awwal, ọ̀rọ̀ aláwọ̀kọ́ tá a sọ yí pé Ọlọ́run sọ kalẹ̀, pé Ọlọ́run sọ sọ́rọ̀ yìí kalẹ̀ ní kíni, nígbà tí ó bá ṣe fatu Mẹ́kà yẹn. So ó ní kíni, ọ̀gọ̀rọ̀ àwọn àfáà ni wọ́n ṣe kíni, wọ́n lọ lórí rẹ̀, gẹ́gẹ́ bí Abdullahi ibn Umar ibn Khattab. So òun ṣe kíni, òun lọ lórí rẹ̀. Nínú ọ̀rọ̀ míì tí Abdullahi ibn Umar ibn Khattab tó tún sọ, ó ní nasalati àti sùrọ̀ bimina fi hajjatil wada'i. Abdullahi ibn Umar ibn Khattab ó sọ yí pé àyà yìí pé òun ó tún sọ̀kalẹ̀ ní kíni, ní Mínà, ní kíni, nígbà tí Ànábì ń ṣe hajjatul wada. Àbá sọ pé hajjatul wada yìí náà, so méjèèjì náà ló ṣe kíni, méjèèjì náà ló lọ. Tọ́lọ́n fi sọ àyà sọ̀rọ̀ kalẹ̀ pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakumul islam dina. Abdullahi ibn Umar ó ní fa'asha ba'daha nabiyyu sallallahu alaihi wasallam 80 yawma. Lẹ́yìn ìgbà tí sùrọ̀ an-Nasru kalẹ̀ àti sùrọ̀tù al-yawma akmaltu lakum dinakum tó sọ kalẹ̀, ànábì wá lò odidi 7 80 days kó tó ṣe kíni, kó tó padà, kó tó jáde láyé. Summa nazalati ayatul kalala. Lẹ́yìn wá gbà náà, òun wá ní kíni, aya suratul alkalala tó wà ní suratul Nisa, so kíni, tó wá ẹsẹ̀ wá sọ̀kalẹ̀. So lẹ́yìn ìgbà náà, ànábì tún lò khamsina yawman, ànábì tún lò kíni, ànábì tún lò 50 days míì. So lẹ́yìn ìgbà náà, Ọlọ́run tó wá sọ kọ́ni laqad ja'akum rasulun min anfusikum, èyí tó wà ní suratu at-Tawba. So lẹ́yìn ìgbà náà, tẹ́yọ Ọlọ́run tó sọ suratu Tawba kalẹ̀ àti àtọ́rọ̀ àyà Tawba tọ́lọ́ ń sọ kalẹ̀, laqad ja'akum rasulun min anfusikum tọ́lọ́ ń sọ kalẹ̀.
Lẹ́yìn ìgbà náà, wattaqu yawman turja'una fihi ila Allah. So aya wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yuzlamun. So òun ní kíni? Òun ní aya tó láàsì tó sọ̀kalẹ̀ tó wà tó nínú Al-Qur'an. Gẹ́gẹ́ bá a ṣe kíni, gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé fún wa nípa muqaddima ilmu tafsir pé àkọ́ àyà tó sọ̀kalẹ̀ last nínú Al-Qur'an, òun náà ni àyà tó wà ní Suratu Baqara, àyà 281, tọ́lọ́run sọ wípé wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yuzlamun. Ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ àwọn àfọ́ní tafsiri gẹ́gẹ́ bí Imam Razi, wọ́n ní èyí tó nílẹ̀ ní pé anna sura, ipe sura yìí ó nazalati qabla fatihi Makkah, ipe ó sọ̀kalẹ̀ ṣáájú ká nábì tó ṣe kíni, ká nábì tó ṣe fatihu Makkah ni. So eléyìí ni ọ̀rọ̀ tí Imam Razi tó sọ, tó ṣe ó dẹ̀rọ̀ jáhà rẹ̀ ipe wa hadha qawlu sahih. Ọlọ́ni idha jaa nasrullahi wal fathu wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Ọlọ́run sọ fún ànábì, Ọlọ́run ní idha jaa nasrullah, Ọlọ́run nígbà tí ìrànṣe àwọn Ọlọ́run ọba tó bá wá tó bá dé, idha tahaqqaqa laka ya Muhammad nasrullah wa aunahu wa ta'yidahu ala man a'daka, nígbà tí ìrànṣe àwọn Ọlọ́run ọba tó bá dé àti kíni, àti báwọn Ọlọ́run ọba bá ṣe máa ń wà pẹ̀lú ẹrú rẹ̀ lórí àwọn tí wọ́n ń ṣe kíni, àwọn tí wọ́n ń bọ́ sọ̀tà nínú àwọn Kùrẹ́ṣí, wàfátà àléíkà Mẹ́kà, táwọn Ọlọ́run ọba tá a ṣe kíni, tá a sì ṣe fátìwù Mẹ́kà fún ọ, táwọn Ọlọ́run ọba tá a ràn ọ́ lọ́wọ́ pé a sì ṣe kíni, agba Mẹ́kà fún wa Nẹ́bí Muhammad. Ọlọ́run ní fasabbih la ta'ala, Ọlọ́run ní wá jẹ́ tí ó ṣe kíni, jẹ́ni tí ó máa ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run ọba rẹ, tí ó máa dúpẹ́ fún Ọlọ́run ọba rẹ. Nasrullahi ma'a anna nasra la yakuna illa min Allah. So torí pé gbogbo nǹkan jẹ́ ń pè ní nasru kò ní wá àfi kó ṣe pé Ọlọ́run ọba ní ó ṣe kíni, ní ó mú ìrànlọ́wọ́ wá. So torí pé Ọlọ́run ọba òní yansuru man yasha'u min ibadihi, Ọlọ́run ọba ní máa rẹ̀ tó bá wù nínú ẹrú rẹ̀. So nítorí wọ́n sọ pé idha jaa nasrullahi, tí àránṣẹ́ àwọn Ọlọ́run ọba tó bá dé bá wà nábì tán, wal fatihu, táà tó wá gba Mẹ́kà, tá a sì kí ni, tá a gbà lé ọ lọ́wọ́. Ọlọ́run wá sọ yí pé, Ọlọ́run ní lẹ́yìn ìgbà náà, wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja. Nínú àyà idha jaa nasrullahi wal fatihu yìí, àdísì kan bẹ tó ṣe yí pé Imam Ahmad múna Hanbal wọ́n gbà wá láti ọ̀dọ̀ Abu Sa'id al-Khudri. So ni wọ́n ti gbà wá pé àyà yìí bákan náà, a sì tó rí àdísì kan tó wà nínú Sahih Bukhari àti Muslim, òun wá látọ̀ nítorí kò Abdullahi ibn Abbas anna Rasulullah sallallahu alaihi wasallam qala yawm al-fath, pé Ànábì sọ ní ọjọ́ tí wọ́n ṣe fatu Mẹ́kà pé la hijrata ba'da al-fatihi walakin jihadun wa niyya wa idha stanfartum fanfiru. So Ànábì sọ kẹ́límà yìí pé la hijrata ba'da al-fatihi, lẹ́yìn bàtà ṣe fatu Mẹ́kà yìí o, kò tún sí pé àṣekí ni àtúnwá ń ṣe hijira mọ́, torí pé ní tá à ń pè ní hijira lọ́dọ̀ àwọn àfa ó ní kí ni tariku dawlatil kufuri aw tariku biladil fikri kufuri ila biladil Islam. So al-aslu hijira gangan ni pé ká ṣe kí ni, ká fi ìlú kèfèrí lẹ̀, ká ṣe kí ni, ká padà lọ sí kí ni, ká lọ sí ìlú Islam. So nígbà tó ṣe pé wọ́n sì lé ànábì kúrò ní Mẹ́kà ni, táwọn ará kíni, tí àwọn ará Mádínà tó ṣe kíni, tí wọ́n fi tẹ́wọ́ gbà á nígbà tá ànábì ṣe kíni, tá ànábì ṣèrìn àjò. Láàrin ìgbà tí ànábì ṣe ṣèrìn àjò láti Mẹ́kà lọ sí Mẹ́dínà yìí, tí Abubakar tó sì kíni, tó wà pẹ̀lú rẹ̀, oríṣiríṣi àwọn kísọ̀, àwọn stories ni àwọn àfáà máa ń sọ fún wa, gẹ́gẹ́ bí wọ́n sọ yí pé ńgbà tá ànábì dé Mẹ́dínà, àwọn ará Mẹ́dínà wọ́n wá ń lùlù fún wọ́n wá ń ka tọ̀là alibadi wà alayna. So aya nasu tọ̀là alibadi wà alayna yìí kò ṣe nasu sahih, kò lálàáfíà, kódà kìí ṣe dọ̀yìfù gan, mọ̀ọ́dúró ni, àgbélẹ̀rọ ọ̀rọ̀ ni tí ìgbé kò sí ni, kò sẹ́rì fún rárá nínú tírà. So gbogbo àwọn àfọ́ onísírọ̀ tí wọ́n ṣe kíni, tí wọ́n gbé ọ̀rọ̀ yìí wá, tó gbogbo wọn gbọ́dọ̀ àwọn àfáà ti sọ lórí wọn pé kulluhum, so Kàdáàbù ń bẹnu wọn, ẹ tó ṣe pé dọ̀ífù ń bẹnu wọn. So ọ̀rọ̀ wípé ńgbàtà Ànábì dé Mẹdínà, wọ́n wá lu bàndírì yìí tẹ̀lé. So ilé ẹ̀sìn rí i pé apá kan nínú àwọn Súfí, wọ́n sọ wọ́n àmọ́ fi ṣe ẹ̀rí pé sáà lu bàndírì ni ńgbàtà Ànábì náà dé Mẹdínà, wọ́n lu bàndírì fún náà. So ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ò lálàáfíà ni, kò sẹ́rì fún un. So kò sí ẹ̀rí fún rárá pé ńgbàtà Ànábì dé Mẹdínà, wọ́n wá sí kíni, wọ́n fi bàndírì, wọ́n sí kíni, wọ́n fi pàndé rẹ̀. Kódà ẹ̀ tún rẹ ẹlòmíì tó sọ pé ẹ kìí ṣe bàndírì, pé dúfù ni. So àti dúfù o àti bàndírì o, wọ́n ṣe kíni, wọ́n lù pàdé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bákan náà wọn ò sì ṣe kíni, wọn ò sì kọ́ tọ̀lá alibadiru àlẹ́yìn náà kankan, wọn ò kọ́ pàdé rẹ̀. Ọlọ́run wá sọ fáànàbì yìí pé wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja. Lẹ́yìn ìgbà táwọn Ọlọ́run bá tí a bá ti tí ìrànṣẹ́ àwọn Ọlọ́run bá tó bá ti wá bá ọ tán, tó dé tán, tá a sì ti ṣe fatihu Mẹ́kà fún ọ tán, Ọlọ́run ní wa ra'ayta an-nasa, ó máa rí àwọn èèyàn, ó rí àwọn èèyàn minal arabi wa ghayrihim, nínú àwọn Lárúbáwá àtàwọn tí wọ́n yìí sí Lárúbáwá, yadkhuluna fi dinillahi alladhi ba'athaka bihi, tí wọ́n ṣe kíni, tí wọ́n máa wọnú Islam ní jama'atan afwajan, jama'a fawjan ba'da fawjin, tí wọ́n máa wá níkọ̀ níkọ̀. Àwọn eléyìí ó máa wá, àwọn Yamani ó máa wá, àwọn tí èsè Yamani ó máa wá, àwọn ìlúmi ó máa wá. Ba'da an kanu fi ba'dil amri yadkhuluna wahida wahida, tó ṣe pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ Ìsìláàmù wọ́n ń bẹ́, wọ́n ń wọ Ìsìláàmù ní díẹ̀díẹ̀ ni. Nígbà tí Ànábì kọ́kọ́ bẹ̀rẹ̀ dáwà, Ànábì kọ́kọ́ bẹ̀rẹ̀ dáwà síríyà, awwalu man aslama minan nas, àwọn kan tó kọ́kọ́ gba Ìsìláàmù tá bá fẹ́ sọ alal ìjìmọ̀, ó ní kíni, ó ní Khadija bintu Khuwaili, tó jẹ́ záwùjú kíni, záwùjú Rasul sallallahu alaihi wasallam, tó jẹ́ záwùjú Rasul sallallahu alaihi wasallam. Bákan náà lẹ́yìn rẹ̀ ó ní Abubakar Siddiq ló tún ṣe kíni, ló tún gba Islam. Abubakar Siddiq nígbà tó náà tún gba Islam, òun náà tún lọ ń pe àwọn èèyàn. Ní ọjọ́ tó gba Islam, òun náà tún pe, ó tún pe àwọn èèyàn tó tún gba Islam látara rẹ̀. Àtàrà àwọn tó gba Islam lára ní Usman bin Affan. So àtàwọn míì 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 náà nínú àwọn sọ̀hábíyù jalil tí wọ́n gba Islam. Lẹ́yìn ìgbà tí Abubakar tún gba Islam tán, mina subiya, nínú àwọn ọmọ kéékèèké tó tún gba Islam tó tẹ̀lé, òun ní Ali ibn Abi Talib. Bákan náà nínú àwọn so àtúnpè so bí Islam bó ṣe kíni, bó ṣe tẹ̀lé lọ́nu. Lẹ́yìn wá gbà náà láti ń rí kíni, àwọn akọ́bà, so àwọn kíni, àwọn tí wọ́n á ṣe béyà fún Muhammad, so àwọn alùbádìrì, so gbogbo wọn bí ẹ ṣe ń wá àwọn ọkọ̀ míì míì míì, so wọ́n ń gba Islam lẹ́yọ kọ̀ọ̀kan. Ńgbò ya ó ń di kọ̀bílà, ńgbò ya ó ń di family, hatta annasu dakhalu fil Islam, tí táwọn èèyàn ṣe kíni, táwọn èèyàn fi gba Islam. Ọlọ́run sọ pé wa ra'ayta an-nasa, lẹ́yìn ìgbà táwọn Ọlọ́run bá tó ti ṣe fatu Mẹ́kà fún ọ yìí tán o, ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja, ó sàmọ̀ra àwọn èèyàn ni tí wọ́n máa wọnú Islam ní afwaja. Afwaja oúnjẹ jámù fawju, fawju oní jama'a, afwaja jama'atan muta'addida shatta, oríṣiríṣi àwọn èèyàn wọ́n máa wá, al-arabu wa ghayri al-arab, àtàwọn tí lábáwá àtàwọn tí wọ́n ṣe lábáwá ni wọ́n máa ṣe kí ni wọ́n máa wọnú Islam. Ọlọ́run ní tó bá ti wá rí bẹ́ẹ̀ o, tó bá ti rí bẹ́ẹ̀ pé àwọn yẹn ti ń gba Islam báyìí o, fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Ẹ̀rí pé nínú àyà yìí, amúrù méjì lọ́lọ́run pa ànábì láṣẹ. Sabbih, láti bí kẹ́límà sábàhà yusabbihu tasbihan, gbogbo kẹ́límà yìí ló sì wà ní Al-Qur'an. Sabbaha lillahi ń bẹ, fasabbih bihamdi rabbika ó ń bẹ nínú Al-Qur'an, yusabbihu lillahi ń bẹ nínú Al-Qur'an. Ọlọ́run ní wastaghfirhu, láti bí istaghfaro yastaghfiru istighfaron mustaghfiru mustaghfaru istaghfir. Lẹ́yìn ìgbà tí wà nábì tó bá ti báwọn yẹn ti wọ inú Islam tán, sábì bihamdi rabbika, jẹ́ tí ó máa ṣe àfọ̀mọ́ fọ́lọ́run ọba. Àwọn àfà wọ́n ní fasábì bihamdi rabbika tọ́lọ̀ ń sọ ìtumọ̀ ní fashkurullaha ala ni'amihi, wá máa dúpẹ́ fọ́lọ́run ọba lórí ìkẹ́ tó ṣe fún ọ, bisolati láwò, pẹ̀lú pé ọ̀jẹ̀ tí ó máa kíni, tí ó máa kírun, ìrun ọ̀ranyàn ni o, àti ìrun tahajudu ni o, àti kíni, àti ìrun àwọn tó jẹ́ ìrun súnà ni o. Pé ànábì kò yẹ kò gbò lẹ́yìn tí máa tahajud wàtẹ̀nsíhì áńkúlì máa láyẹ̀ líkú bí kò sì máa fọ́lọ́run ọba rẹ mọ́ kúrò níbi nǹkan tí ò sí kíni, kúrò níbi nǹkan tí ò jẹ́. So ẹni pé inú sọ̀rọ̀ yìí, Ọlọ́run ní fasabbih bihamdi. Nígbà tó Ọlọ́run ó so subhanallah àti pẹ̀lú alhamdu, ó ṣe kíni, ọjà máa méjèèjì papọ̀.
Fasabbih bilhamdi, Ọlọ́run bá ìwọ ọ jẹ́ tí ó máa sí mi kó máa ṣe subhanallah, máa dúpẹ́ fọlọ́run bá rẹ, máa ṣàfọmọ́ Ọlọ́run bá rẹ, kó sì máa dúpẹ́ fún un. Bákan náà, wastagfiri, istagfiri watlubu minallahi limakfira, torí pé kẹ́límà istigfar, istaf'ala, ó ń túmọ̀ kí ni? Tọ́lábù ṣẹ́yìn. Watlubu minallahi limakfarata, wá jẹ́ni tí ó máa wá látọ̀dọ̀ Ọlọ́run bá rẹ, máa wá àforíjì, kọ́lọ́run ó ṣe kí ni? Kọ́lọ́run ó foríjì ọ́, kó ṣe kí ni? Kó gba iṣẹ́ rẹ. Wa ta'liman li ummatika, kó sì jẹ́ni tí ó máa kọ́ àwọn ìjọ rẹ ní ẹ̀sìn. Bákan náà, tó ń wá àforíjì fún gbogbo àwọn mùmìní, ma kana minhum minal qalaqi wal khawfi, nítorí nǹkan tó ti wà láàrin àwọn mùmìní, torí pé wọ́n ti ń dáòtù, wọ́n ti ń bẹ̀rù pé ah, nígbà wo ni Ọlọ́run ó sọ àánú rẹ̀ kalẹ̀? Nínú ayé àkọ́tọ̀ ní mata nasrullah, wọ́n gbà ìgbà wo làánú Ọlọ́run yóò wá sọ kalẹ̀ báyìí? Ọlọ́run ní ala inna nasrullahi qarib. Wa Ànábì máa sọ fún wọn pé àánú àwọn Ọlọ́run ọba ó sì kí ni? Ó bọ̀, ó súnmọ́. So Ọlọ́run ní wa hadha kathirul qabul li tawbati ibadihi. So lọ́lọ́run sọ yìí pé fasabbih bihamdi rabbika, jẹ́ni tí ó máa ṣàfọ̀mọ́ fọlọ́run ọba rẹ̀. Bákan náà, wastagfirihu, kò sì mọ́ wá àforíjì fún lọ́dọ̀ Ọlọ́run ọba, kọ́lọ́run forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jọ, innahu kana tawwaba. Torí pé Ọlọ́run ọba, ẹ̀rí kẹ́límà tawwaba sífàtù mushabbaha ní bismil fa'il, ó wá lórí òṣùwọ̀n fa'alun tawwaba. Ọlọ́run ní innahu, dájúdájú Ọlọ́run ọba nẹ́bì, kana tawwaba, ay kathirul qabuli li tawbati ibadihi. Ọlọ́run ọba máa gba tútú bá ẹrú rẹ̀ ní hatta la yay'as wala yarji'u ba'da al-khata, tí ẹrú tọ́lọ́wọ́n fi gba tútú bá ti ṣe pé ẹrú gò ní mẹ́ jákàmù náà pé àbọ́lọ́wọ́n gba tútú bá òun ni. So àdìsí yìí, àyà yìí tá a tútàn yìí, àyà kan tó ṣe pé àwa mùsùlùmí a gbọ́dọ̀ ronú sí dáadáa ni. Kódà àdìsí kan bẹ nínú Bukhari tẹ́ pé Aisha radiyallahu anha ó gbà wá. Aisha ní ma salla Rasulullah sallallahu alaihi wasallam salatan ba'da an nazalat alayhi sura idha ja'a nasrullahi. Aisha ó ní ànábì ò ní kírun kan lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti sọ súrà yìí kalẹ̀ fún idha ja'a nasrullahi wal fathu illa yaqulu subhanaka rabbina wa bihamdika Allahumma ighfirli. Ànábì ó sọ níbi òfòforíbalẹ̀, yóò sọ pé subhanaka rabbina wa bihamdika Allahumma ighfirli. Wa anha, nínú ayé, nínú ìwáyà mi táìsà tó ń gbà wá, ó ní Aisha ó lànà bí súnmọ́ sọ yí pé kana Rasulullah sallallahu alaihi wasallam yukthiru an yaqula fi ruku'ihi wa sujudihi. Aisha ó lànà bí a máa pọ̀ ní lọ́pọ̀lọpọ̀ gbà tí máa ń ṣe àfọ̀mọ́ níbi ó bá rùkú ní àgbà tó forúbalẹ̀ ní o, tí ó máa sọ pé subhanaka Allahumma rabbana wa bihamdika Allahumma ighfirli. Yata'awwal al-Qur'an, aya Qur'an tọ́lọ̀ wọn pé idha ja'a nasrullahi wal fathu wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja fasabbih bihamdi rabbika. Ànábì máa sọ pé subhanaka Allahumma rabbana wa bihamdika Allahumma ighfirli. Ànábì yóò máa sàfọ̀mọ́ ọba rẹ̀, yóò máa dúpẹ́ fún ọba rẹ̀, yóò máa tọrọ àforíjì. So that's why àtẹ́sẹ̀ yí pé tá a bá ń kírun, wọ́n ní ká máa ṣe kíni? Ká máa wíṣù, ká máa wí kẹ́límà yìí tá a bá forí balẹ̀ ní àbá bá rúkú ní o, subhanaka Allahumma bihamdika Allahumma ighfirli. Nínú súrà yìí, oríṣiríṣi ẹ̀kọ́ ńlá kọ́ níbẹ̀. Àkọ́kọ́ ni pé kullu ni'mati minallahi, gbogbo òkè pátápátá tó bá látọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Tọ́lọ́run bá ti wá ṣèkẹ́ kan fún ọ, tastawjibu shukra wal hamda wa thana ala Allah, dandan ni o gbọ́dọ̀ máa dúpẹ́ fọ́lọ́run ọba, kó o sì máa kó o dúpẹ́ fún lórí kíni? Kó o lórí ìkẹ́ tọ́lọ́run ṣe fún ọ yìí. Tọ́lọ́run bá ṣèkẹ́ kan fún ọ, ìwọ tó jẹ́ mùsùlùmí, o gbọ́dọ̀ máa ṣe kíni? O gbọ́dọ̀ máa dúpẹ́ lórí kíni? Lórí ìkẹ́ tọ́lọ́run ṣe fún ọ. Ìgbà tọ́lọ́run ṣe fatu Mẹ́kà fànẹ́bì tán, Ọlọ́run wá kọ́ ànábì yìí pé fasabbih bihamdi rabbika, ṣe àfọ̀mọ́ fọ́lọ́run ọba rẹ o, wastaghfirhu, kó o ṣe kíni? Kó o sì wá foríjì fún, kó o sì tọrọ àforíjì. So tọ́lọ́run bá ti ràn ọ́ sí tán nínú nǹkan, nínú inú ẹ̀kọ́ tálùkùránì tó fẹ́ kọ́ wa nu, ní súsúrọ̀ yìí fẹ́ kọ́ wa nu, tọ́lọ́run bá ràn ọ́ sí tán, tawajjaha ilallahi, kọjú sọ́dọ̀ ọba lẹ́ni tí ó ṣe kíni? Lẹ́ni tí ó máa dúpẹ́ fọ́lọ́run ọba, tí ó máa rawọ́ ra ṣẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba, lẹ́ni tí ó máa dúpẹ́, tí ó máa ṣe àfọ̀mọ́ Ọlọ́run ọba. Má jẹ́ni tẹ́sẹ̀ yí gbé ọ sọ pé akọ ìsọ̀lọ́ náà, ọlọ́wọ́ bá ti wá, tá bá ti wá lówó lọ́wọ́, bá ti wá sí kíní, àwọ̀ àṣẹṣẹ wá sí kíní, àwọ̀ àṣẹṣẹ wá kọ wájú sọ́lọ́run ọba. Ọlọ́run ní gbarú ìkẹ́bẹ́, Ọlọ́run ní gbarú ìkẹ́bẹ́ lọ́wọ́ rẹ̀.
Tọ́lá Anábì sọ pé sallallahu alaihi wasallam, la sadaqata min gululin, Ọlọ́run ní gba sàádà tó bá ṣe níbi owó haram. Wàlìwàsílà la tubarri wàlìgọ́yàtú la tubarri wàlìwàsílà. Ọ̀fẹ́ lówó lọ, ọ̀fẹ́ kọ́ mọ́sálásí, ọ̀fẹ́ kọ́lé ké, ó wá lọ sògùn owó, ó wá lọ ṣe nǹkan èèwọ̀. Ọlọ́run ní tó bá lówó tán lọ́nà èṣù, Ọlọ́run ní gbárù kíni, kò ní gbárù sàárà bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀. Nínú súrọ̀ yìí, Ọlọ́run parí súrọ̀ yìí pẹ̀lú pé Ọlọ́run pa ànábì láṣẹ bí ìkìsáàrí mina sọ̀láàt, pé ànábì jẹ́ ní tí ó máa pọ̀ lẹ́ni tí ó máa kírun. Sabbi bihamdi rabbika wa tasbihu lillah, jẹ́ni tí ó máa ṣàfọ̀mọ́ Ọlọ́run ọba rẹ. Kí ni túmọ̀ tasbih? Tanzihu Allahi an kulli ma la yaliqu bihi wa la yajuzu alayhi, ká máa fọ Ọlọ́run ọba mọ́ kúrò níbi gbogbo nǹkan tí ò tọ́ sí fọlọ́run ọba. Walhamdulillahi ala ma atahu mina dhufuri wal fatihi, kó o sì jẹ́ni tí ó máa dúpẹ́ fọlọ́run ọba lórí gbogbo nǹkan tó Ọlọ́run bá fún ẹ, lórí pé Ọlọ́run jẹ́ kó o jèrè, ó sì ṣe fatihu Mẹ́kà fún wa nẹ́bì. Bákan náà Ọlọ́run tún ká nẹ́bì su'alullahi al-ghufran ma'a mudawamati dhikri, jẹ́ni tí ó tún máa dúpẹ́, tí ó máa ṣe àforíjì fọlọ́run ọba rẹ. Wastaghfir, wá àforíjì, innahu kana tawwaba. Ọlọ́run ní innahu, Ọlọ́run ọba rẹ, kathirul qabuli lit-tawba, gbogbo ẹni tí bá ti ń pọ̀ lẹ́ni tí bá ti ń wá foríjì, gbogbo ẹni tí bá ń tẹ subhanallah wal mustaghfirin, gbogbo àwọn tí wọ́n ń wá foríjì gbára yatubu alayhim wa yarhamuhum, Ọlọ́run ó sì kíni, Ọlọ́run ó gba tutu bá wọn, yóò sì kẹ́ wọn. Wa yaqbalu tawbatahum, Ọlọ́run sì kíni, Ọlọ́run ó sì gba tutu bá wọn. So eléyìí nínú àwọn nǹkan tí Ọlọ́run kọ́ wa nínú ẹ̀sìn, nínú tí Islam kọ́ wa ni ká jẹ́ni tí ó máa pọ̀ ní istikfar. Kódà nínú hadisi kan tí Aisha gbà wá, hadisi yìí ó wà nínú Sahih Bukhari, Aisha radiyallahu anha ó ní kana Rasulullah sallam yukthiru min qawlin, anabi jẹ́ tí máa pọ̀ pé tí máa pé subhanallah wa bihamdihi astaghfirullah wa atubu ilayhi. Qalat Aisha wà ní faqultu ya Rasulallah araka tuksiru min qawli subhanallahi wa bihamdihi astaghfirullah wa atubu ilayhi. Aisha ní móríwà nẹ́bí ti ṣe yí pé ọmọ ń sọ kẹ́límà yí pé subhanallah, mímọ́ fún Ọlọ́run Ọba, wa bihamdihi, ọpẹ́ fún Ọlọ́run Ọba, astaghfirullah, mo wá àforíjì, wa atubu ilayhi, mo wá túbà lọ sọ́lọ́run Ọba rẹ̀. Ànábì wa ní khabbarani rabbi, Ànábì ní Ọlọ́run Ọba mi ó sọ fún mi, anni sa'ara alamata fi ummati fa idha ra'aytaha aktharta min qawli. Ànábì sọ yí pé Ọlọ́run Ọba mi fi sọ fún mi yí pé èmi Ànábì ń rí àlámọ̀ pé mo ṣe kí ni, mo gbaṣẹ́ rẹ lára àwọn ìjọ rẹ, pẹ̀lú wípé Ọlọ́run Ọba rẹ yóò mọ̀ sí kí ni, yóò gba iṣẹ́ rẹ, yóò sì násìrù fún ọ, yóò sì ràn ọ́ lọ́wọ́. Tó bá ti wá rí bẹ́ẹ̀, jẹ́ni tí ó máa sí kí ni, jẹ́ni tí ó máa pọ̀ ní subhanallah walhamdulillah astaghfirullah. So nígbà tí àyà yìí wá sọ̀kalẹ̀ náà, idha jaa nasrullahi wal fatihu, fatihu Makkah, wa ra'ayta an-nasa yadkhuluna fillahi afwaja fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Anabi wa máa ń pọ̀lọpọ̀lọpọ̀ gbà, anabi máa sọ pé subhanallah wa bihamdihi astaghfirullah wa atubu ilayhi. Irú àdúrà yìí náà ní kí wọ́n mùsùlùmí ó máa ṣe. Gbogbo kó a máa wá àdúrà tí ó sọnù káàkiri, ó máa wá náà kàlí kan tó máa fà lóru náà wà ní tẹlómi fàfàfà tó ya wèrè sórí rẹ̀, ẹlòmí fàfàfàfà owó ní wà kò rí owó náà dì sí. So èyí tí ànábì, àwọn àsìkáàrù tá ànábì ní ká máa ṣe lélẹ̀. Bákan náà nínú àǹfààní tá nínú sura yìí pé dinullahi wal Islam, a gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀sìn Ọlọ́run Ọba òní Islam. Ẹnìkankan ò sì lè ba ẹ̀sìn jẹ́, ẹnìkankan ò sì lè mú nǹkan kan kúrò nínú Islam. Bákan náà ẹnìkankan ò sì lè ṣe kíni, kò sì lè fi nǹkan kan míì sínú Islam. Ọlọ́run ní inna dina inda Allahi al-Islam, Suratul Imran aya 19. Ọlọ́run ní inna dina inda Allahi, dájúdájú ẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run Ọba òní Islam. Gbogbo ẹni tó bá ti ṣẹ̀sìn míì tó bá ti yàtọ̀ sí Islam, Ọlọ́run ní gbà lọ́wọ́ rẹ̀. Nínú Suratu Ali Imran yìí bákan náà ní àyà 85, Ọlọ́run ní wa man yabtaghi ghayra al-Islam dina, gbogbo ẹni tó bá lọ wá ẹ̀sìn míì tó bá yàtọ̀ sí Islam tí ń ṣe, falan yuqbala minhu, Ọlọ́run ní àwọn Ọlọ́run bá àní gbàrú ẹ̀sìn, àní gbà lọ́wọ́ rẹ̀. Wa huwa fil akhirati minal khasirin. Tó bá wá díjọ́ mi àlìkíyàmà, irú ẹni bẹ́ẹ̀ tí bá ti ń ṣẹ̀sìn míì tó bá yàtọ̀ sí Islam, nínú olórí ibú èèyàn ni ó jẹ́. Ọlọ́run méje mi àjẹ́ ká wà ní olórí ibú. That's why dáhùn sọ fún wa yí pé Èmi ni Yahudi ni o, èmi ni Nasara ni o, èmi ni kíní kan ní, gbogbo ẹni tó bá ti ṣe Islam tá a wà yìí láti gbà tọ́lọ́run ti gbé ànábì dìde tálíkì àmọ́ òfin parẹ́, gbogbo ẹni tó bá ti kírun, tó gbààwẹ̀, tó ti ṣe Islam, tó nígbà gbọ́ pẹ̀lú ànábì, fahuwa káfírun mushrik, kèfèrí ni, ọ̀sẹ̀bọ ni. So jumuhurul fuqaha, gbogbo àwọn fuqaha pátá yẹ́nyẹ́, òun ni wọ́n ṣe kí ni, òun ni wọ́n dájọ́ lọ wípé kẹ́límà ká máa ṣe àfọ̀mọ́fọ́lọ́wọ́n ọba yìí tá a bá forí balẹ̀, subhanallah walhamdulillah wala ilaha illallah, Allahu akbar, allahumma astaghfirli, so ká máa ṣe so ní gbogbo gbà. So òun ni kí ni àwọn àfọ́ní tafsiri, àwọn àfọ́ní fuqaha, wọ́n ṣe kí ni, wọ́n dá lọ níbi Aisha tí àdísì tí Aisha gbà wá, tá sọ pé ànábì máa ṣe kí ni, yata'awwal al-Qur'an, ànábì máa tó bá ń sọ kí ni, yóò ṣe kí ni, yìí máa change al-Qur'an látara pé yìí máa ṣe àfọ̀mọ́fọ́lọ́ ọba rẹ̀ lórí kí ni, lórí sùjú, yóò forí balẹ̀. Kí ló ànábì ó sọ? Ànábì ó sọ pé subhanaka rabbina wa bihamdika allahumma ighfirli. So àwọn àfọ́ní fuqaha nínú àwọn àǹfààní tá tó nínú ayé yìí, àwọn àfọ́ní fíkì wọn ní ká jẹ́ni tí ó máa pọ̀ ní lásìkò ìgbà ká máa lórí ìrun. Bákan inú súrọ̀ yìí, ọlọ́pàá nẹ́bí láṣẹ bí tasbihi awwalan, fasabbih, kọ́kọ́ ṣe fún Ọlọ́run ọba rẹ mọ́, thumma bilhamdi, kó tún wá dúpẹ́ fọlọ́run ọba, thumma al-istighfar, kó wá ẹsẹ̀ wá ṣe àforíjì, kó wá wá foríjì. So mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ṣe pàtàkì gan nínú ayé ẹ̀dá. Ọkọ̀kọ́ fọlọ́run ọba rẹ mọ́ ná, la ilaha illallah, kò sọ́ba kankan àfọlọ́run ọba, subhanallahi amma yushrikun, Ọlọ́run ọba ọmọ kọjá gbogbo àwọn tí ń ṣe ẹbọ yẹn lọ. Lẹ́yìn ìgbà náà, Alhamdulillah, ó wà máa dúpẹ́ fọlọ́run ọba, Alhamdulillah alladhi khalaqa samawati wal ard, Alhamdulillah rabbil alamin, Alhamdulillah fatiri samawati wal ard. So gbogbo àwọn kíní yìí, Ọlọ́run kọ́ wa bá sì máa dúpẹ́. Bákan náà, al-istighfar, ó wà máa wá foríjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Àforíjì ọmọ sí kíní, ọmọ wà lọ́dọ̀ Ọlọ́run ọba. So nínú súrà yìí, bọ́lọ̀ ṣe tó tẹ̀léra wọn nu. So at-tasbihu awwala, akọkọ máa fọlọ́wọ́n bá rẹ̀ mọ́, subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar. Bákan náà bilhamdi, ó tún wá máa dúpẹ́ fọlọ́wọ́n bá, Alhamdulillah, thumma al-istighfar, á tún wá pọ̀ lẹ́ni tí ó sì kíni, lẹ́ni tí ó máa tútú bá. Áyà yìí ó ń dá lórí ala fadli tasbihi wa tahmid, ó ń dá lórí pé ká jẹ́ ní ọlá tí ń bẹ fún ìmọ̀ ṣe kíni, ìmọ̀ ṣe àfọ̀mọ́ fọlọ́wọ́n bá, ká máa dúpẹ́ fọlọ́wọ́n bá. Àyíṣù ja'ala káfíyàn fi àdá ma wajaba ala nabi sallam, tọ́lọ́run ṣe gbé lórí ìkẹta wá sí fún wa nábì tá a rán ṣe tá a gba fatu Mẹ́kà fún ọ yìí, jẹ́ni tí ó sì kíni, jẹ́ni tí ó máa ṣe tasbih, tó sì máa ṣe Alhamdulillah fún Ọlọ́run ọba. Bákan náà nínú sura yìí, ittafaqa sọ̀hábà, gbogbo àwọn sọ̀hábà nábì wọ́n sọ pé ala anna hadhihi sura dallat ala annahu na'yun li rasulillahi sallallahu alaihi wasallam. Ọlọ́run sọ ìròyìn àfà ànábì, Ọlọ́run sọ pé kíni, Ọlọ́run sọ pé ọjọ́ ikú ànábì ní súrà yìí, gẹ́gẹ́ bá a ti sọ nínú ìrọ̀wáyà tí Abdullahi ibn Abbas tó sì kíni tó gbà wá, tá a ṣàlàyé pé Ọlọ́run nínú súrà yìí, gbogbo àwọn sàhábà ní wọ́n fi ṣe tìfáàkù pé Ọlọ́run sì kíni, súrà yìí Ọlọ́run fi ń sọ pé jọ àsùkò ànábì sì kíni ó ti tó ni, gẹ́gẹ́ bí àdísì tá a sì kíni tí a gbà wá. Lẹ́yìn bàtà àti síbẹ̀, fasabbih bihamdi rabbika wastaghfiru innahu kana tawwaba. Ọlọ́mọsá àṣekìní mọ́sá àgbàdo wa jẹ́ni Ọlọ́run ṣe wá ní mùsùlùmí, ṣe wá lẹ́ni tí ó máa ṣe àforíjì, ṣe wá lẹ́ni tí a máa fọ̀ ọ́ mọ́, ṣe wá lẹ́ni tí a ṣe tá a gbàfà fún kíni, fún ẹ̀sìn rẹ láyé ń bí báyìí, tó sì tẹ́wọ́ gbà lọ́wọ́ wa lálùkìyàmà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.